Hello, people of God out there. Happy Sunday to every one of you wherever you are. We hope you enjoy your Sunday service today. We just want you to know that Jesus Christ is coming back very soon. Ó ń bọ̀ láwọsánmọ̀, ará, ó ń bọ̀
bí olè lóru.
Múra,
múra, ọ̀rẹ́ múra o. Kí Jésù má bá bá ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rẹ̀.
Ó ń bọ̀,
ó ń bọ̀ láwọsánmọ̀.
Ó ń bọ̀,
ó ń bọ̀ bí olè lóru.
Múra,
múra, ọ̀rẹ́ múra o. Kí Jésù má bá bá ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rẹ̀.
Torí tó bá bá ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rẹ̀ o, ó sọkún kíkorò, torí pé kò gbẹ̀bẹ̀ mọ́, ó ti pẹ́ jù. Jáwọ́ nínú ẹ̀ṣẹ̀ lónìí
kọjọ́ tó lọ.
Ó ń bọ̀,
ó ń bọ̀ láwọsánmọ̀.
Aráyé,
ó ń bọ̀ bí olè lóru.
Múra,
múra, ọ̀rẹ́ múra o. Kí Jésù má bá bá ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rẹ̀.
Torí tó bá bá ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rẹ̀ o, ó sọkún kíkorò, torí pé kò gbẹ̀bẹ̀ mọ́, ó ti pẹ́ jù. Jáwọ́ nínú ẹ̀ṣẹ̀ lónìí kọjọ́ tó lọ. Ó ń bọ̀,
ó ń bọ̀ láwọsánmọ̀.
Ráyé ẹ gbọ́,
ó ń bọ̀ bí olè lóru.
Múra,
múra, ọ̀rẹ́ múra o. Kí Jésù má bá bá ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rẹ̀.
Ìfẹ́ Ọlọ́run ló pọ̀ púpọ̀ tó fi rán Jésù wáyé, tó fi kú fún wa, tó sì fẹ́ ká ní ìgbàlà, ká ní ìyè ayérayé. Ọ̀gbẹ́ni, kí ló ń dúró dè? Yan ìyè, má ṣe gbà láti kú, torí pé ìdájọ́ Ọlọ́run á korò, kò ní rọgbọ fáláìgbàgbọ́. Ó ń bọ̀,
ó ń bọ̀ láwọsánmọ̀.
Ará,
ó ń bọ̀ bí olè lóru.
Múra,
múra, ọ̀rẹ́ múra o. Kí Jésù má bá bá ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rẹ̀.
Jesus loves you.